United we stand, divided we fall. Unity, as enshrined by the scripture, is partnering together to work towards uplifting a kind of belief system. Do you know that if 50,000 people watch our movies, as we have always experienced, even more, and just 500 people like the movie, we have just told YouTube that out of the 50,000 that watched our movie, only 500 people loved it. It means that 49,500 did not like the movie. Do you know what YouTube will do? They will automatically remove that video from their recommended videos, and that will not allow a lot of people to see it. Why would you come and watch a video, love the video, and be blessed by the video and refuse to like the video? We can do that now. Let's change the mentality. Even as you're watching me now, click the like button. If you're watching over a telly, log in on your phone and click the like button. The more they like, the more the videos go around the world and are recommended across the globe. Don't you want people to be blessed by this same content? Then like, share the video on your various social media platforms, comment on the videos, and click the subscribe button. Thank you very much, and God bless you.
Ó tún ti dé kẹ̀mbẹ̀ ni, kí ló tún dé o sùúrùtù? Ẹni bo ẹsẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kí ó ṣe rere.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, n rí nǹkan kan jẹ́ o. Ẹ wo, n rí sí Ọlọ́run kankan jẹ́ inú túbú mo wà. Ó sì dátẹ́ wá lásìkò yìí o. Ẹ bá ń ṣàlàyé fún Gbádébọ̀, ẹ sọ ipò àtàyè tí mo wà fún báyìí. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé mi, ẹ bá ń jíṣẹ́ fún o.
Dájúdájú, a ó lọ sí ìlú Alájọgún láti lọ fi ohun tí ojú wa tó fún wọn.
Àmọ́ ó sì tún kù kinní kan kó o tó lè jókòó sórí oyè Kẹ̀ǹbẹ̀ sọnù nílùú Báyégún. Ó tún kù nǹkan kan o.
Ẹ̀yin kí tún ni nǹkan ohun tó yẹ ká ṣe?
Láìsí tàgìrì, awọ ò lè hù.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí gbọ́dọ̀ dédìí igi òòṣà yìí kọ́dà owó ẹyọ àtòbí. Mo sì ti rèé ké sí i àrí o.
Báwùmí, ń fi ọ́ gégùn, ń rọ̀jò èpè lé ọ lórí.
Kábíyèsí, ẹ̀sìn mẹ̀dọ̀. Ìwé ìwé orí 26 ẹsẹ̀ 2 ti parí ọ̀rọ̀. Ó ní èpè ò lè mú ẹni tí ò bá ṣiṣẹ́ gbé, àti pé ègún kan yìí dá bí ìbáṣepọ̀ ní ìdí kábíyèsí.
Iṣẹ́ èpè náà ló ń ṣe yìí. Ò ń dí mi lọ́wọ́ láti lọ sí ìdí òòṣà. Àwọn irúnmọlẹ̀ ń dúró dè mí, jẹ́ ń kọjá.
Kábíyèsí, Jésù Kristi ń kanlẹ̀kùn ọkàn yín. Ẹ ṣílẹ̀kùn fẹ́ jẹ́ kó wọlé, kábíyèsí.
Àṣírí tẹ bò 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 látọjọ́ yìí, ó ti tú. Kábíyèsí, àṣẹ ni ibi ni yín. Kábíyèsí, ẹ dákun kábíyèsí, kí ni mo ti ń pè? Kábíyèsí, kí ni mo ti ń pè? Ìwọ arákùnrin olórí burúkú ni ó. Ẹni àìjírí, ẹni àìjí kò. Ó sì pàdé dùn ìyàwó mi. Kábíyèsí.
Ṣe sùúrù, ṣe sùúrù.
Alábìrin lórí ẹ burú ni. Èmi ni kẹ́mi ò ṣe sùúrù. Ṣọ́ọ́ṣọ́ ọmọ tó ṣe mí ni. Wọ́n pa ìyàwó mi, ó ní kí n ṣe sùúrù.
So o ti gbàgbé pé o ti gba Jésù ni? O ti gba Jésù, sọ gbàgbé ni?
Mo ti gbàgbé, mo ti gbàgbé pé mo gba Jésù. Kò sí tó kẹ Jésù ní ọ̀rọ̀ tó wọlé. Tí mo bá torí èyí kọ Jésù sílẹ̀, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní jọ́ tí àwọn èèyàn ṣe yànmọ̀yànmọ́ nínú tẹ́ḿpìlì, wọ́n ní Jésù yọ̀gì sí wọn. Kí ló dé?
Olórí burúkú ni ọ́, ìkà ni ọ́, ìmú mà níkà o. Ìwọ ọ̀pá nínú ìyàwó mi, ọ̀pá májèlé, ó sì pa àwọn agbẹ̀bí méjì lọ́jọ́ kan ṣoṣo nítorí ipò.
Ẹ ṣe ń burú jáì.
Tó bá ní nǹkan mi lẹ́yìn pé nǹkan burú tí kábíyèsí ṣe yìí, kábíyèsí ẹni téèyàn máa ń sá fún ni o. Àbájọ tí Sùrùtù fi ranjú kankan tá a pẹ̀tù sínú títí tí ọgbà kábíyèsí.
Àsọmọ tèmi lára ẹ̀ mọ́ báwo mi tèmi sọ ti pín lọ́jọ́ kìíní àná. Ọmọ tèmi, ẹ wo gbogbo ìnira, ẹ wo gbogbo wàhálà tí mo kó sí tí mo bá ti wọ́n pa kọ́ngbà náà. Sọ̀rí kábíyèsí, odò rẹ ti gbégi ní gbùngbùn, ó ní fara rẹ dáadáa.
Bá mi, bá mi, bá mi, bá mi, bá mi, ẹ farabalẹ̀, àní ẹ fi gbogbo ara yín balẹ̀. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ ná, ọmọ wa sọ̀bẹ nù. Ta ni ọmọ pọ̀bẹ ti ṣe ní tó yẹ kó ṣe?
Ẹ Sùrùtù, kí ló dé tó fi sọ gbogbo eléyìí fún mi tipẹ́tipẹ́? Àti pé báwo ló ṣe mọ̀?
Èmi ò mọ̀ tẹ́lẹ̀, ẹnìkan ló pe àkíyèsí mi tó sọ fún mi.
Ta ló ń tọ̀hún? Mo fẹ́ mọ̀ torí pé eégún tó bá ti jáde ó ti kúrò láì wò.
Ẹ lè tí ìmẹ́ni náà nísìn, tó bá yá ẹ mọ̀ mọ̀ bígi bá wó lugi tòkè ẹ̀ la kọ́kọ́ gé.
Sùrùtù, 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 má jẹ́ n bínú sí ọ, bá mi sọ̀rọ̀ kó o sì sọ̀rọ̀ sókè dáadáa.
Ẹ lè bínú sí mi, ẹ wàá ṣe wàá máa bínú sọmọ yín. Ẹ jẹ́ jẹ́ amójútó tó yẹ ká mójútó. Ẹ fi yún un lẹ́wọ̀, ẹ jẹ́ amójútó tó yẹ ká mójútó ni.
Dédùn, Dédùn kẹ́, irú orí wo ni Dédùn wáyé wáyé báyìí o? Àwọn ọmọkùnrin tó ń pè kábíyèsí olórí burúkú ni o, ẹni àìjírí ẹni àìjí kò ní.
Òun gan la bá máa pè ní olórí burúkú dúdú.
Sùrùtù, ṣé iṣẹ́ tí mo rún ẹ ló lọ jẹ́ fún kábíyèsí yẹn tó wá ń kà bòròbòrò bí ẹyẹ ìbákà tó lọ jábọ́ fún kábíyèsí?
Májèlé, kí ló ń wí lẹ́nu tí ò dùn? Èèyàn pa ìyá mi, ó ní kí n má jàbọ́ fún un.
Ṣé ìyẹn ni ìdájọ́ tí mo fẹ́ ṣe fún kábíyèsí ọba àti gbogbo aráàlú Báyégún?
Èmi ò sọ fún ọ pé kó o má gbẹ̀san o. Èmi ò sì sọ fún kábíyèsí pé o wà láyé. Lọ gbẹ̀san tiẹ̀, ṣùgbọ́n èmi náà gbẹ̀san ìyá mi tó pa.
Ó dáa náà Sùrùtù, èmi wá níṣẹ́ kan tí mo fẹ́ bẹ̀ ọ́. Mo fẹ́ jẹ́ kí o lọ bá mi pa Kẹ̀m̀bẹ̀ sọnù.
Májèlé, sọ yọnu sórí ẹ̀ ò burú. Kí èmi ò lọ pa bàbá mi nítorí kíni?
Sùrùtù, èmi ló ń lanu gbàgà tó ń sọ̀rọ̀ sí báwọn.
Lórí ọ̀rọ̀ bàbá mi, kò sí tí mo lè sọ fún ọ. Kí ni bàbá mi ṣe fún ọ?
Ìkà ni bàbá rẹ, ọwọ́ bàbá rẹ náà mọ̀, bàbá rẹ ṣe mí níbi, wọ́n sì gbẹ̀san.
Kí ló ṣe fún yín?
Sùrùtù, bàbá rẹ ìyún Kẹ̀m̀bẹ̀ sọnù, ó fi ipá bá mi lò pọ̀. Mo pariwo títí, mo bẹ̀ ẹ́, kò gbọ́. Ìyún lọmọ mi kékeré, mo rí e bá, ó bá gbọ́ ariwo mi, ó wá bọ́ síta wá bá wa.
Ẹ̀yin májèlé, ṣé n tó ń sọ yìí sí ó sì dá ọ lójú?
A sì jọ bẹ̀ ẹ́ pé kó má sọ fún ẹnikẹ́ni, ó sì gbọ́. Ṣùgbọ́n kí ni bàbá rẹ ṣe? Ó lọ pa ọmọ mi Mọ́ríyebá. Ń ní ò ṣe dùn mí nígbà tí ọkọ mi pa ìyá rẹ̀.
Májèlé, ṣé gbogbo tó ń sọ yìí ṣé ó sì dá ọ lójú?
Sùrùtù, wá gbọ́ mi o, láti san oore tí mo ṣe fún ọ, mo fún ọ lónìí sọ́la láti pa bàbá rẹ̀.
Májèlé, èmi ò lè pa bàbá tèmi o. Àbí irú ìsọnù oore wo ló wá ṣe fún mi kí n lọ pa bàbá mi?
Sùrùtù, tó bá kọ̀, tó bá náà ò ṣe, wọn ò ṣe fúnra mi.
Májèlé, eléyìí ṣòro sí o, èmi ò lè pa bàbá mi o.
Ọ̀yin, ó jẹ́ wípé ó dalẹ̀ nu, ẹni bá sì dalẹ̀ ni ó di dandan kó balẹ̀.
Gbẹ̀rọ Gbádébọ̀.
Ah, ẹ mọ̀ ǹlẹ́ o.
Bàbá.
Ẹ kújú mọ́.
Ẹ ṣé.
Ah, kí ló èwo ló ṣojú yín? Ojú yín ò dáa o, ṣé ò sí?
Ìròyìn ìbànújẹ́ kan mọ́ gbọ́ nísìn. Nílùú Báyégún lọ́hùn, wàhálà ti wọ́ bẹ́ẹ̀ o.
Wàhálà ńlá lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí. Wọ́n ní kábíyèsí pààyàn. Kódà wọ́n fẹ́ rọ̀ lóyè.
Pààyàn, kábíyèsí pààyàn.
Bólẹ̀ ti gbẹ̀yìn o.
Àwọn aláròbọ̀ tẹ́ ń rajà oko káàkiri ló ń ta mí lólobó nìsín. Àìsí fi ejò sórí orí òrùlé sùn ni mo ṣe ní pétọ̀ kí n tètè fi tó yín létí ká mọ ìgbésẹ̀ tá a bá gbé bá a ṣe lọ sọ́hùn.
Irú kí wá lè yí báyìí o, kí la ti ṣe yìí sí o. Èmi sì ti ń ṣètò bí èmi àti àwọn àlejò mi ó ṣe rìnrìn àjò lọ sí ìlú Fẹrẹkùn. N tá ṣe kù, ọba ní kò bàjẹ́, n tá ṣe kù. Gbẹ̀nró pẹ̀lẹ́yìn àti Irondo ẹ mọ̀ lọ́lú Báyégún. Èmi àtàwọn àlejò mi ń gbò bá yá, àwọn máa lọ ìlú Fẹrẹkùn.
Orí wí, orí wí, ọ̀dà àbáwọn ká tẹ̀ fi lè mọ tí ń ṣẹlẹ̀.
Kábíyèsí pààyàn. Bí wọ́n yá mi nílùú Fẹrẹkùn tí n bá tètè ṣe tán níbẹ̀, ń wà padà wá bá yín nílùú Báyégún. Torí ibi tí ọ̀dọ̀ Fẹrẹkùn tí mo lọ náà, èyí tí mo ti fẹ́ lọ, tí mo fẹ́ lọ bá ń bẹ̀.
Èyí ò ti dà báwọn, ó dà bẹ́ẹ̀.
Àmọ́ ẹ sọ fún kábíyèsí pé à ń lọ sí ìrìn àjò.
Wàhálà wa ń kọlu wàhálà báyìí nítorí Ọlọ́run.
Ọ̀dà ọ̀dà, èyí ò náà dà bẹ́ẹ̀, ká tẹ̀ fi lè mọ tí ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Tó bá yá, yóò wá bá yẹn jọ ìrìn àjò yẹn.
Ká má fi ejò sórí òrùlé sùn.
Pé kábíyèsí pààyàn ń àbí tìbò. Wọ́n ṣe wá pààyàn.
Odidi onígbàgbọ́ pààyàn.
Àwọn akómítà tó sọ pé nǹkan rún.
Kò yé mi.
A jẹ́ pé ká mọ bá tètè
Bá bá ṣe tán sìn, ìyọ́ wà bá yín ẹ lọ, àwa èmi náà lọ ìlú Fẹrẹkùn. Bá ṣe ṣe.
Kò sí ọ̀nà, kò sí ọ̀nà bàbá.
Kábíyèsí pààyàn bíi tìbò.
Kò yé mi o. Sáà ní dáná báyìí.
Iná wọn léèyàn pààyàn ló fẹ́ dáná, abólóúnjẹ kú.
Ẹ ń bá kábíyèsí jà o, ẹ sì ń bínú sí wọn gan.
Ẹ ń ṣe ní mọ̀ bínú sí kábíyèsí. Ah, ohun tí kábíyèsí ṣe dùn mí gan, kódà ìkà ní kábíyèsí.
Kí lẹ mọ̀ nípa ọmọ àkọ́kọ́ tí kábíyèsí kọ́kọ́ bí, èyí ò Mọ́ríyebá?
Sùrùtù, òkú wo la sin tẹ́sẹ̀ rẹ̀ yọ ọ̀tà?
Kí ló pamọ́ nínú ayé? Kò sí nǹkan kan tó pamọ́ nínú ayé yìí.
Sùrùtù, ṣé mọ́jèlé sì wà láyé ni?
Irú ìbéèrè wo lẹ ń bi mí o? Ṣé bí kábíyèsí ti pa májèlé tipẹ́?
Sùrùtù, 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 ibo ni gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí ti ń jáde?
Inú ìwé àṣírí ni, èyí tí a bò mọ́lẹ̀, ibẹ̀ ló ti jáde. Ṣé ẹ̀yin ò bínú sí kábíyèsí mọ́?
Rárá.
Báwù mi, báwù mi. Báwù mí, mo ti ń wọ́ ọ látijọ́ yìí, ṣùgbọ́n àyè rẹ̀ ọ̀yọ́. Àtìgbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀, ó sọ nǹkan kan, ṣé kò sí?
Sùrùtù, tí ọ̀rọ̀ bá wà tó bá ka ẹ̀dá láyà, ṣé ẹkún ni wọ́n sọ pé mo fẹ́ máa sun ni, àbí ẹ̀rín ni wọ́n sọ pé mo fẹ́ máa rín? Ṣé ariwo ni wọ́n ní mo fẹ́ máa pa káàkiri ìlú, àbí inú bíbí ni màá ní mo fẹ́ máa bí mo fẹ́ bínú sí? Wo bí mo ṣe dáwà ìjà ń dákẹ́ ń fọwọ́ lẹ́rán, kí n sáà máa wò tó ló pè mí, kí n dákẹ́ báyìí, òun ló pè mí jù.
Àbúrò mi.
Má pè mí lábúrò yín mọ́, pè mí lábúrò yín mọ́. Ṣé bí gbogbo èèyàn pápátá ló mọ̀ sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí wípé àrẹ̀mọ tí mò ń pera mi àbí àrẹ̀mọ táwọn èèyàn ń pè mí, àṣírọ́ ló bá dé. Sọmọ ọba tí gbogbo èèyàn ń pè mí káàkiri ìlú, àṣírọ́ dín. Torí bàbá mi sọ wípé nǹkan ló ń bí mi lọ́mọ. Àti pé ṣé pé bàbá yín yún kẹ̀ǹbẹ̀ sọnù ní bàbá tèmi náà?
Báwùmí, ntí adẹ́dà bá ti dà sí ni lágbádá ká máa yán lọ ni o.
Ìyankúyan nu, ìyankúyan gbáà ni. Ṣé bí ẹ̀yin ni oyè kẹ̀ǹbẹ̀ sọnù tọ́ sí báyìí? Àbẹ́yìn kọ́ ni kẹ̀ǹbẹ̀ sọnù kan? Àbí ẹ fẹ́ sọ fún mi pé oyè ọ̀hún ò ṣàdédé wù yín mọ́, ẹ̀ jẹ́ mọ́ báyìí?
Wo, èmi ò jẹ́ nǹkan kan o. Láìpẹ́ láì jìnnà, èmi ò padà síbi tí mo ti wá.
Lọ síbo? Padà lọ bó?
Ṣé pé n tẹ́ ń sọ báyìí ni pé ẹ fẹ́ padà sí ìlú tẹ́ ti wá?
Èmi gan tiẹ̀ mọ ibi tí ń padà sí, ṣùgbọ́n mo sá mọ̀ pé n ó kúrò láàrin yín.
Ẹ̀yin lẹ mọ̀.
Sùrùtù ọ̀, èmi ni mo mọ̀ bẹ̀rẹ̀, èmi náà mo sì mọ̀ parí rẹ̀. Òní ló ráyè mọ́ gbogbo iṣẹ́ tí mo gbé rán òun náà ló ti bàjẹ́ torí àìfarabalẹ̀ rẹ̀. Wọ́n mú ọ kúrò lórí ilẹ̀ àlàyé láti fi dípò Mọ́ríyébá ọmọ mi tí bàbá rẹ̀ pa. Sùrùtù o! Sùrùtù o! Bàbá pòkù ní pópó, alàyè ní dáhùn, àbẹ́sọ́rí nínú tìrèké, àbẹ́sọ́rí nínú tọ̀gẹ̀dẹ̀. Bọ́mọdé bá dárí sapá, àpáapá, bọ́mọdé bá dárí sọ̀rókò, ìrókò àkó, bọ́mọdé bá dárí sàrúurú, oko náà ti ń rùkú rẹ̀ wálé. Sùrùtù o!
Sùrùtù, èèyàn burúkú pátápátá gbáà ni mí, èèyàn burúkú ni mí. Mo ti balẹ̀ jẹ́ kọjá àtúnṣe, ṣùgbọ́n dákun, mo bẹ̀ ọ́, dáríjì mi, dáríjì mi, dákun, dáríjì mi.
Kábíyèsí, ah, ó mà ṣe o.
Dákun. Sùrùtù, Sùrùtù, Sùrùtù! Ah! Wọ́n tètè tètè lọ bá mi pé Kẹ̀mbẹ̀ Sọnù àti àwọn olóyè tó kù pé ká máa bọ̀ láàfin ní kíákíá wàrà ń ṣe sá. Ojú mi ò máa gbúdọ̀ rí bí o, ojú mi ò gbúdọ̀ rí bí o, ojú mi ò máa gbúdọ̀ rí bí.
Sùrùtù, Sùrùtù, kí ló dé? Sùrùtù, lọ́dún mi dákun. Sùrùtù, ilé ọwọ́ tó fi kí ló ṣe? Sùrùtù.
Kí lẹ̀ tún ṣe? Ẹ palẹ̀ òkú mọ́, ẹ palẹ̀ òkú mọ́ láàfin, ẹ palẹ̀ òkú mọ́.
Kábíyèsí, ó tún ti pa mí lọ́mọ, ó tún ti pa mí lọ́mọ. Kábíyèsí, ṣé o gbọ́ lórí burúkú nìwọ kábíyèsí? Ẹ́ ó pa mí lọ́mọ, kí ni mo ṣe fún ọ gan-an? Kí ni mo ṣe fún ọ?
Òkú ọ̀run, òkú ọ̀run.
Gbogbo yẹn padà wá sáyé yín. Kábíyèsí kan ló pọ̀ ọmọ rẹ̀ Sùrùtù, èmi ni mo pa. Ṣebí wọn náà pọ̀ ọmọ mi Mọ́ríyébá.
Kẹ̀mbẹ̀ Sọnù, Kẹ̀mbẹ̀, àṣewọ̀ ló pa mí lọ́mọ Kẹ̀mbẹ̀, èèyàn burúkú ni wọ́n kì í yìí o.
Nítorí rẹ ni mo ṣe wá. Ìwọ ti torí oyè ó pọ́ ọmọ òòjọ́. Tí ẹ bá ṣe ọpẹ́lọpẹ́ ìyá mi, ṣèbẹ́mi náà bá ti kú. Àmọ́ ó tán fún ọ lónìí.
Májèlé, dákun, mo bẹ̀ ọ́ ni, dáríjì mi, májèlé, dákun, dákun.
Kábíyèsí, wòkè kó o wọlẹ̀, òní ló ráyé wọn.
Ta ló sọ ọ́ tó wá sí ìmúṣẹ nígbà tí Ọlọ́run ò pàṣẹ sí?
Èmi ni mo sọ.
A jẹ́ pé ìsọkúsọ ló sọ. Ọ̀rọ̀ tí ò bá ti tẹnu Ọlọ́run wá báyìí kò kí ń ṣe ọ̀rọ̀ orí àwọn lásán báyìí ni, kò lẹ́sẹ̀ ńlẹ̀.
Ta ni eléyìí tó ń bá mi dẹ̀wẹ̀kẹ̀?
Èmi ni, èmi ọmọ Ọlọ́run ọ̀gá ògo. A ti fi iṣẹ́ ìran mi láti òkè wá níbi gbogbo àti nígbà gbogbo.
Ǹjẹ́ ìwọ ọmọ yìí tí wọ́n fẹ́ gbèjà? Ǹjẹ́ ìwọ ọmọ ohun tí ó ṣe?
Kò wù mí kí n mọ ohun tó ṣe. Ohun tó ṣe ò wù mí rárá. Torí ohun tó ṣe èèyàn ń ṣe ìdáríjì báyìí ní kókó.
Mọ̀dé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni òyì ọ. Èyí tó ń wọ ìtìkú. Àdàbí tó bá jẹ́ pé kò ṣẹ̀ mí.
Dákun.
Àdàbí tó bá jẹ́ pé kò jẹ̀bi ikú.
Dákun, májèlé, jọ̀wọ́.
Sórí ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ, òdodo ọ̀rọ̀ ni. Tí kábíyèsí bá ṣẹ̀ tó sì jẹ̀bi ẹ̀ ní tòótọ́, ìràwé ìdájọ́ lè ó sókè òní dandan ní kábíyèsí ó wọlé lógìdó. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àmọ́ arábìnrin, tíwọ náà bá ṣẹ̀ nìkan tó o sì jẹ̀bi ó ń tọ̀hún, ó nílò dáríjì.
Tọ́ ọ bá wá kọ̀ tó fà á kékọ́rí tó o ní kó o fẹ́ dáríjì, kọlu kábíyèsí, pa kábíyèsí dànù kó bàa lè jìyà sí ọwọ́ rẹ̀. Ọ̀yá, ṣe gbogbo ẹ̀ pàápàá ó lè tí wúre. Ọ̀yá.
Odò oníwọ̀rọ̀ jìwọ́rọ̀.
Ẹ ṣàánú mi.
Òkú ajá kì í gbọ́.
Ẹ ṣàánú mi.
Òkú àgbò kì í kàn. Ọjọ́ tí ìràwẹ̀ bá fojú kodò, ọjọ́ náà ni odò yóò gbé lọ. Ọjọ́ tí àkèrèjìpọ̀ bá fojú kanlẹ̀, ọjọ́ náà ni.
Arábìnrin, má fi àkókò wa ṣòfò, kọlu kábíyèsí pàdánù.
Èmi náà ṣèyàn rí, èmi náà jẹ̀bi rí. Bí n bá pa kábíyèsí, a jẹ́ pé èmi náà jẹ̀bi ikú.
Ní adúrú ẹ̀ṣẹ̀ bàǹtàbàǹtà tó ṣe ọ̀hún, àyè tẹsẹ̀ ẹ bọ̀dọ̀ ká tún máa kígbe òtútù kọ́ ọkọlù lókù.
Kábíyèsí, èmi náà nílò ìdáríjì, èmi náà ti ṣẹ̀yàn rí.
Ṣé ẹ rí i, gbogbo wa pátápátá lẹ́lẹ́ṣẹ̀, àtèmi o, àtolúàwò o, àti yírondo o, àtàwọn olóyè àti bàbá Kẹ́hìndé àtàrẹ̀mọ, gbogbo wa pátá báyìí láti ṣẹ̀. Tá a bá wá lè dáríjì ara wa, báwo wà lọ́lọ́run ṣe dáríjì wa? Àrẹ̀mọ mọ̀ nǹkan tí mò ń sọ yìí.
Bàbá dáríjì wá torí pa àmọ́ ń tà
Àmọ́.
Nígbà tá a bá gba ìdáríjì, ìgbà ni ayọ̀ ó wọnú ọkàn wa wá, ayọ̀ ó wọ inú ilé wa wá, kódà yóò wọnú ìlú wa pẹ̀lú.
Yóò wọnú ìlú.
Bẹ́ẹ̀ni, a ní láti máa dáríjì ra wa ni.
Dáríjì wá kábíyèsí.
Ah, Kẹ́ńbẹ̀, ìwọ gan ló yẹ kó dáríjì mi. Ẹ dákun, dáríjì mi, dáríjì mi Kẹ́ńbẹ̀. Májèlé, dákun dáríjì mi, mo bẹ̀ ọ́ ni, mo bẹ̀ ọ́.
Ṣé rí i, ó yá.
Mo bẹ̀ ọ́ ni, dáríjì mi, dáríjì mi.
Lórúkọ Jésù.
Àmín.
Ẹbọ ńláńlá ní í gbani lọ́jọ́ ikú, àrùn jàǹkàn-jàǹkàn ní í gbé gbajúmọ̀ ṣánlẹ̀, mọ̀rànkímọ̀ràn ní í bẹ́wù lọ́rùn ọ̀pẹ, tájá bá gbó á fìdí bọlé, yóò yá yóò yá ní tẹsẹ̀ pẹ́pẹ́yẹ, kókó lára ọ̀tá le. Ah, ẹ̀yin irúnmọlẹ̀, kí ni mo ṣe? Gbogbo oúnjẹ yín ni mò ń fún yín. Gbogbo ohun tẹ́ ń béèrè lọ́wọ́ mi, kò sí ìkankan tí mo fi dùn yín. Bẹ́ẹ̀ ni wọn ò yọjú síta láti wò bóyá agbára mìíràn tún wà tó dáa ju tiyín. Kí wá lẹ̀ṣẹ̀ mi? Tiyín ni mò ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ n kú báyìí.
Màmá, ẹ jọ̀ọ́, ta lẹ ń bá sọ̀rọ̀ gan-an?
Ṣùgbọ́n àwọn irúnmọlẹ̀ ni. Àwọn ìyá mi òṣòròmọ̀nìgà. Àwọn ni mò ń bẹ̀.
Ṣé wọ́n sì ń gbọ́ yín báyìí?
Mo nígbàgbọ́ pé wọ́n ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́.
Èmi ìbá tún ní kẹ́ ẹ bá Jésù náà sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́? Torí ẹ ti kúkú wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Gbogbo ẹni tí ẹ bá lè bá sọ̀rọ̀ ní kẹ́ ẹ bá sọ̀rọ̀.
Jésù. Sọ̀rọ̀ pé Jésù ó gbọ́ mi báyìí.
Ṣé bí irúnmọlẹ̀ Dẹ́líbá náà ni? Ẹ̀yin náà sì ti rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ bóun náà sọ̀rọ̀. Ìgbàgbọ́ tẹ ní nínú àwọn irúnmọlẹ̀ yín pé wọ́n ń gbọ́, òun náà ní kẹ́ nínú irúnmọlẹ̀ Dẹ́líbá yìí.
Ó dáa náà. Ṣéésù, irúnmọlẹ̀ Dẹ́líbá. Ẹbí ìyá Dẹ́líbá ni. Wò ó, irú iṣẹ́ tó o ṣe fún Dẹ́líbá, mo fẹ́ kó o ṣe fẹ́mi náà.
Mo sì mọ̀ pé ó ń gbọ́ mi, àbí?
Àbí kí n lọ wá Dẹ́líbá wá ni, bóyá ó tún ní àwọn nǹkan tá a ṣe nípa ọ̀rọ̀ yìí.
Dẹ́líbà kò ní dáhùn lẹ́ni tó fi bí ilẹ̀.
Ẹ má rò ó bá òun. Yóò wá, ẹ jẹ́ kí n wá lọ sí ìlú Alájogun.
Dẹ́líbà ọmọ dáadáa, ó sì fẹ́ràn rẹ̀ pọ̀. Èmi ò wá mọ ohun tí irúnmọlẹ̀ ń gbé fún o, mọ ohun tó gbé fún jẹ. Ìgboyà yìí pọ̀. Ó dáa, wá bá ń wà lọ. Bá ń sọ fún pé n ò bá jà o, ní kó wá yọjú sí mi láìpẹ́ láì jìnnà.
Ẹ jọ̀ọ́, wọ́n ní wá kéde Jésù mi. Ẹ jọ̀ọ́, ẹ má fi mí ṣe tutù.
Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú mi. Ojú kẹpa, ojú kẹrẹ ni.
Ìyá.
Ẹ dákun, ẹ dákun, ẹ mọ̀ mọ́ lọ, mo bẹ̀ yín ni.
Àwa kọ́ ni ìlú tó pinnu láti mọ iṣẹ́ tuntun. Tẹ bá dé ìdèjì òòṣà, ẹ ó máa bẹ̀bẹ̀ níbẹ̀.
Bẹ̀rẹ̀ ẹ̀kọ́, bẹ̀rẹ̀ ẹ̀kọ́. Ẹ gbà mí o, ojú kẹpa, ojú kẹrẹ o.
Alásàrì, ibi awíládé yìí o, àmọ́ wọ́n ní pé tíṣe ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́sẹ́. Àmọ́ mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ lẹ́ẹ̀kan sí i, ǹjẹ́ o ṣetán láti gbẹ̀san ikú ọmọ rẹ lára Fẹrẹkùnbí?
Àwo, irú ìbéèrè wo nù? A ní ilé ìgbàsẹ́, ilé ìgbà. Ẹjẹ́ fi ṣètùtù balẹ̀ ọkàn fún ìlú nítorí ọmọ mi, ọmọ mi lágídígba.
Alásàrì dákun, gbogbo ọdún ẹ bá ń bẹ́. Ojú kẹ́kọ̀ọ́, ojú kẹrẹ.
Àwo, kí ló ń dúró de? Àní ẹjẹ́ àfi kí ní ìṣètùtù ìbalẹ̀ ọkàn fún ìlú. Àbí ìgbà wo gan la gbé kíní burúkú ìkọgì?
Alásàrì, bá a bá ti parí ìpele àkọ́kọ́ tán, tí àwọn alálẹ̀ ẹlẹ̀ bá ti yàn fún ètùtù, ìgbà náà là á gbé kọ́gi.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ọdún àwọn, ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Gbádébọ̀, kí la fẹ́ ṣe báyìí? Wọ́n máa ti fẹ́ fi Fẹ́rẹ́kùn ṣe ètùtù.
Èyí tí wọ́n sọ pé wọ́n fẹ́ gbé kọ́gi ní wàhálà o.
Gbádébọ̀, ó sọ̀rọ̀ ní.
Àbí Gbádébọ̀.
Àbí kí la fẹ́ ṣe báyìí?
Ètùtù wa kàṣà ìgbà o.
Gbádébọ̀.
Ètùtù wa kàṣà ìgbà o. Ẹ̀yin tó láyé ẹ gbọ́ mi. Ẹ̀yin irúnmọlẹ̀ o. Ẹ̀yin àgbààgbà tó láyé ẹ gbọ́ mi. Ẹni rírú ẹbọ ní gbé ni. Àìrú ẹbọ kì í gbè nìyàn. Ètùtù ẹbọ lórí ọmọ tó papòdà o. Ètùtù wa kàṣà ìgbà.
Jésù, ìwọ ló ní inú ẹ lọ kí n má dẹ́ṣẹ̀ mọ́. Ìwọ ló gbà mí nínú ẹ̀ṣẹ̀ mi, tó sọ mí di òmìnira, tó tú mi sílẹ̀. Mo ti kọ́ sínú ìgbèkùn báyìí. Jésù wá tú mi sílẹ̀. Jésù tú mi sílẹ̀. Má jẹ́ n bá báyìí lọ. Ah, ìwọ ló ní kí n máa kéde iṣẹ́ rẹ ni mo wá jẹ́ nù ìlú yìí. Jésù Olùgbàlà, Jésù tú mi sílẹ̀, Jésù.
Èwo ni kẹ́tẹ́kẹ́tẹ́ tí ń wí yìí?
Ọ̀rọ̀ ìkẹyìn ní í sọ.
Wo, kò sí ní téèyàn ò lè sọ wọ́n bá súnmọ́ bèbè kú. Kódà àwọn mìíràn gan tún mọ ti orin bẹnu. Àlásàrì, Àlásàrì, ṣe ń tẹ̀síwájú.
Àwo, àwo, èwo nìran rẹ̀ tí wọn náà ń wò yìí? Ó yẹ ṣe tutù tán lẹ̀ ni.
Baálẹ̀, ṣé mo kọ́ mi tí ń sẹ́ mi ni?
Jésù, Jésù, èèwọ̀ níbi tán ti ń ṣiṣẹ́ burúkú yẹn rèé o. Ọmọ tó rán níṣẹ́ láti wá kéde rẹ̀, wọ́n ti gbé e kọ́gi, wọ́n ti nàbọ́n sí o, wọ́n ní pé ó pa lágídígba, wọ́n fẹ́ fi ṣètùtù ìbàlẹ̀ ọkàn o. Wọ́n ti gbàgbé pé a ti kẹ́ nìkan mọ́gi, wọ́n ti gbàgbé wípé o tí wọ́n bá ti pa fẹ́rẹ́kùn o, burúkú á máa já lóhun burúkú, burúkú á máa já lóhun burúkú. Àtẹni tó pa á, àtẹni tó ń wòran, àtẹ̀yin tẹ́ ẹ pàṣẹ láti pa á, inú òkùnkùn palẹ̀jọ́ ń lọ.
Arákùnrin, mo ló ti wá àti kí ni ìtumọ̀ gbogbo tó ń sọ yìí?
Jésù, wọ́n mà ní kí n gbẹ́nu sáhùn o.
Èmi ò lóun sọ̀sọ̀kúsọ, mo níbo ló ti wá ni.
Jésù, ìgbà wo gan ló fẹ́ ṣèdájọ́ ikú fáwọn yìí?
Ikú bíi ti bó.
Ìránṣẹ́ Elédùmarè ni mí. Kẹ́ ẹ tó gbọ́ ohun kankan lẹ́nu mi, ẹ kọ́kọ́ sọ fẹ̀rẹ̀kùn kalẹ̀.
Rárá o, ọ̀daràn ní àlè sọ.
Á jẹ́ pé gbogbo yín náà láàgbé kọ́gi, nítorí ọ̀daràn ní gbogbo yín.
Bẹ́ẹ̀ ni, a ti gbé ẹnìkan kọ́gi nítorí gbogbo ọ̀daràn. Ẹni tí ó bá sì gbé ẹnìkan kan kọ́gi, ó ti ṣe lòdì sí òfin.
Bíi ti bó o.
Ẹ jẹ́ á sọ̀kalẹ̀ náà ká fi gbọ́n tí ẹ fẹ́ sọ.
Ẹ sọ̀kalẹ̀. Ọmọ akọ́dá aṣẹ̀dá ni mí. Èmi gan-an ni Elédùmarè rán láti sọ fún Fẹrẹkùn pé kó wá kéde Jésù nínú ìlú rẹ̀.
Ṣé wọ́n mẹ́sẹ̀ tó dá?
Mo mọ̀, apààyàn ni, èèyàn burúkú ni, á sì padà kàn mọ́gi náà ni, á padà pa náà ni. Àmọ́ ṣé bí ó pa lágídígba ni, ó pa lágídígba, ó sì ṣe oríṣiríṣi ibi tó pọ̀. Ó kàn jẹ́ pé kí ètò yìí lè gúnrégé òun ni mo ṣe wá, nítorí ẹni tó lẹ́tọ̀ọ́ láti kan Fẹrẹkùn mọ́ igi àbí láti pa ni ẹni tí ń ṣe ọ̀daràn bíi tiẹ̀. Torí ẹ̀ la ṣe wá ṣe ètò ẹni tí ń ṣe ọ̀daràn láàrin yín tí ò ní ẹ̀ṣẹ̀ lọ́wọ́, tí ò lẹ́bi lọ́wọ́ láti ṣe ètò náà. Onítọ̀hún tó bá rí bẹ́ẹ̀ kò nàwọ́ sókè.
Tí ọ̀daràn rí.
Tí ọ̀daràn rí.
Ẹ̀yin náà ẹ̀nàwọ́, kí ni gbogbo yín yanu lẹ̀ sí? Sọ̀daràn gbogbo yín ni ẹ̀nàwọ́ kéde ọwọ́ tèmi ni lókè yìí.
Bàbá, ẹ fi wọ́n sílẹ̀, ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀daràn.
Èmi ìsọ̀daràn.
Ọwọ́ yín sì mọ́.
Ṣé wá rí, ẹ̀yin gangan lẹ lẹ́tọ̀ọ́ láti gbé Fẹrẹkùn kọ́gi àti láti pa. Ẹ ṣe bí ọwọ́ yín mọ́, ẹ sì ṣẹ̀yàn rí, ẹ sì jẹ̀bi èèyàn rí, ẹ̀yin lẹ lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀.
Baálẹ̀, bíi ti bó o, ọwọ́ yín mọ́ bíi ti bó o, ṣé ẹ̀yin ní ọwọ́ yín mọ́ ni àbí wọ́n ní ọwọ́ yín mọ́? Ǹjẹ́ ẹ ṣì rántí Táyé Òǹkòkò? Táyé Òǹkòkò ìtẹ́ ẹ pa kẹ́ ẹ lè bá gbalẹ̀ rẹ̀ lọ́wọ́ rẹ̀.
Ẹ gbọ́ balẹ̀, ẹ mà ti ń gbọ́ wọlé. Ṣé pé lóòótọ́ lè pààyàn rí? Ẹ̀yin lẹ pa Táyé Òkòkò torí kẹ́ lè gba kókó rẹ̀, ṣé lóòótọ́ ni? Ẹ̀yin ará ìlú, ohun ètùtù ti pé méjì o. Ṣe rí, àti baálẹ̀ àti Fẹrẹkùn, àwọn méjèèjì ńlá àgbékọ́gi ńlá pa, torí ọ̀daràn lẹ́yìn náà.
Mi ò káwọ́ sókè mi, mo ti káwọ́lé.
Baálẹ̀, ẹ dáwọ́ padà sókè. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ Táyé Òǹkòkò tẹ́ ẹ pa, ẹ jẹ́ ká tọ̀rọ̀ náà kalẹ̀ ká yanjú ẹ̀.
Ẹ jẹ́ á gbàgbé ẹ̀ pátápátá, ẹ jẹ́ á gbàgbé ẹ̀.
Ẹ̀yin á jẹ́ pé a lè gbàgbé lórí ọ̀rọ̀ ti Fẹrẹkùn náà nù, jẹ́ gbàgbé lórí ọ̀rọ̀ tiẹ̀ náà, nítorí ìgbà tó ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Jésù, Ọlọ́run ti dáríjì.
Tí ẹ̀gbọ́n náà ẹ ta tiẹ̀ ní Jésù yìí gan-an.
Jésù ni ọmọ Ọlọ́run tó wá sí ayé láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa gbogbo, wípé bí ẹnikẹ́ni bá gbàgbọ́, Yóò ní ìyè àìnípẹ̀kun.
Ìyè àìnípẹ̀kun, ìyè títí láé nù o.
Bẹ́ẹ̀ ni ìyá mi, ìyè láéláé nù. Ṣé ẹ wá rí gbogbo àwọn tó ti gbà á gbọ́? Àwọn ni a fún ní agbára láti di ọmọ Ọlọ́run.
Ó dáa náà Dẹ́líbà, èmi náà fẹ́ dọmọ Ọlọ́run. Ṣé yóò wá gbarú mi báyìí?
Bẹ́ẹ̀ ni ìyá mi, yóò gbàrú yín, yóò fún yín ní ìyè, nítorí èmi àti yín la ṣe gbé kọ́gi láti kó gbogbo ẹ̀ṣẹ̀ aráyé lọ.
Ṣé bá a ṣe gbé Fẹrẹkùn kọ́gi la gbé Jésù náà kọ́gi?
Kì í máa ṣe yẹn nìkan, kì í ṣe yẹn nìkan, a kan èso mọ́wọ́ àti ẹsẹ̀ rẹ̀, adéládé ẹ̀gún. Kódà nígbà tá a gbé adé ẹ̀gún sórí rẹ̀ báyìí, ṣe lè jẹ́ kán tó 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 àtútù tọ̀ sí lára. Nígbà wá ṣe gbé lẹ́yìn òtán, baálẹ̀ ó wá ló parí.
Ó parí? Kí ló parí?
Ìyá mi, àìsàn, ìdààmú, wàhálà, àìnífọ̀kànbalẹ̀, gbogbo rẹ̀ ló parí. Ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, ó ní òun yóò fún wa ní ìsinmi.
Mo fẹ́ sinmi, ọkàn mi ò balẹ̀ pẹ̀lú pé bí mi ti dáríjì Fẹrẹkùn tó, bí mo ti fẹ́ gbẹ̀san tó, ọkàn mi ò sì balẹ̀. Ìnísinmi pàápàá. Fẹrẹkùn, mo dáríjì ọ́, ìgbẹ̀san mọ́. Ẹ wo, mo foríjì Fẹrẹkùn, àmọ́ ìsinmi tó ń wí yìí, jọ̀ọ́ mo fẹ́ sinmi yìí.
Ṣé àwọn nìkan ló fẹ́ sinmi ni? Ṣé ẹ̀yin tó kù fẹ́ sinmi? Ẹ̀yin tó kù fẹ́ wàhálà? Ẹ fẹ́ hílà hílo?
Èmi náà lè rí ìsinmi.
Mo rò pé fẹ́ jọ̀gbọ̀n ni. Ṣe fẹ́ sinmi ni?
Èmi náà fẹ́ sinmi o.
Ìyẹn jẹ́ àgbàdua.
Fẹ́ sinmi.
Jẹ́ àgbàdua.
Ìyá mi, ẹ mọ́ wí tẹ̀lé mi. Jésù Olúwa.
Jésù Olúwa.
Ìyá mi, ẹ sọ dáadáa, Jésù Olúwa.
Jésù Olúwa.
Mo kọ gbogbo ẹ̀ṣẹ̀ mi sílẹ̀ lónìí.
Mo kọ gbogbo ẹ̀ṣẹ̀ mi sílẹ̀ lónìí, gbogbo àwọn irúnmọlẹ̀ yìí, mo kọ̀ wọ́n lẹ̀.
Àbí àti àrí nǹkan, orí mi sì àfúyẹ́ gẹ́ẹ́, gbogbo ara mi sì wà lẹ́wọ̀n. Fẹrẹkùn, wo ìwọ ẹtúlẹ̀ ẹtú.
Jésù ṣe o, Jésù ṣe o, Jésù ṣe o, Jésù ṣe o.
Wo Fẹrẹkùn, iṣẹ́ tí Jésù wá rán ọ pé kó wá jẹ́ fún wa nílùú wa, máa jẹ́.
Máa jẹ́ o. Baálẹ̀.
Máa jẹ́.
Gbádébọ̀, Jésù ó ṣe o. Jésù ó ṣe o. Wọ́n kéde rẹ̀, wọ́n polongo rẹ̀, wọ́n kò kíkì rẹ̀ káàkiri gbogbo àgbáláyé. Jésù ó ṣe o. Jésù ó ṣe o.
Tọ Fẹ́rẹ́kùn, ó dọ̀wọ́ rẹ̀, mọ kéde Jésù lọ. Ẹ ǹlẹ́, akínyìn o, ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun, ẹ pẹ̀lẹ́.
Inú mi dùn pé ẹ ti gba Jésù sínú ayé yín.
Dẹ́líbà, wo bí èèyàn gun ẹṣin nínú mi lónìí kò ní kọsẹ̀. Inú tèmi náà dùn, mo sì ní fọkànbalẹ̀.
Jésù sí i. Ìyá mi, mò ń bọ̀.
Ó dáa. Jésù, ó gba èmi náà.
Ìyá mi, àwọn ọ̀rẹ́ mi láti ìlú Alájọ, wọ́n ń bẹ́ ń gbàgede, wọ́n fẹ́ rí yín.
Ó yá, jẹ́ a lọ rí wọn.
Ẹ rọra, ẹ rọra.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ wá ṣe nínú ilé mi? Dẹ́líbà, kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Ìyá mi, ṣé ẹ ti gbàgbé pé ẹ ti dọmọ Ọlọ́run ni? Àwọn ọmọ ìyá yín mọ̀ re, àbí bó lọmọ ìyá méjì ò ṣe mọ ọjà?
Wò ó, wọ́n ṣẹ̀ mí gidi gan ni.
Ìyá mi, gbogbo rẹ̀ ló kúkú yé mi. Nígbà tí gbogbo wa ò mọ ohun tá à ń ṣe nù, àmọ́ ní ìsìn tá a ti wá ń tẹ̀lé Jésù ńkọ́?
Ẹ má bínú, ṣé ẹ mọ̀ wípé àwọn tó wà nínú òkùnkùn náà mọ́ bára wọn jà, àmọ́ nísìnyí gbogbo wa àti rí ìmọ́lẹ̀ kedere.
Ọ̀rẹ́ mi, ebọ́ rẹ̀ lèmi àti ẹ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Àbí?
Kí gbogbo rẹ̀ ó tó rí bó ṣe rí. Tìgbà yún tiẹ̀ sì ti wá lọ torí tìgbà ń yàtọ̀. Ṣùgbọ́n nínú Jésù báyìí, ọ̀rẹ́ náà là á mọ̀ sí. Ọ̀rẹ́ là á mọ̀ sí. Mọ́ bínú.
Ó sì ti wá tán nínú mi. Mo ti gbàgbé gbogbo ẹ̀ báyìí.
Àdúpẹ́.
Àdúpẹ́ o.
Ẹ̀gbọ́n mi, níbo ló tún dà? Ajínrere ńlá tó ga.
Ọ̀dọ̀ yín ni mo kúkú ń bọ̀, ajínrere ńlá tó kúrú.
Gbádébọ̀, ẹ mà kú sẹ́ lọ́tún lósì.
Ẹ wò ó ga, ó ga, ó ga, ó ga. Ah, báwo ni ló bá yégún?
Ẹ̀gbọ́n mi, kí n má parọ́ fún yín, ọ̀rọ̀ náà le o, ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn Ọlọ́run gba gbogbo ògo. Bó lọ̀rọ̀ Fẹ́rẹ́kùn tẹ́yìn náà bá lọ.
Ògo náà ni fún Jésù. Fẹ́rẹ́kùn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kéde Jésù nínú ìlú rẹ̀ báyìí ni o. Ṣé ẹ rí iṣẹ́ ìjèrè ọkàn yìí? Ó kọjá pé ká kàn máa wàásù lásán. A nílò láti máa padà lọ bẹ̀ wọ́n wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, torí àrékérekè sùn pọ̀.
Ó pọ̀. Ó pọ̀ o, ó pọ̀. Olúwa wo, kí ló ń bí ọ nínú?
Gbábíra gábọ̀ ni gbẹ̀ngbẹ̀kú àti gbẹ̀ngbẹ̀wà àwọn ní ń bí mi nú.
Gbábíraga ò sẹ́ o, irúmọlẹ̀ gbábíraga gba ẹ̀mí àwọn tí ò fẹ́ kó gbà. Olúwa wo, kí ló ń bí ọ nínú?
Mo rántí, mo rántí ọjọ́, mo rántí ọjọ́. Gbádébọ̀, o ṣeun, mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ. Ah, èmi náà lónìí, Ọlọ́run lò ọ́ fún mi. Ah, mo dúpẹ́ o, ayé tèmi náà wá yí padà, èmi náà wá wà láwùjọ èèyàn. Ah, mo dúpẹ́.
Olúwa ṣeun.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa ṣeun.
A ṣiṣẹ́ ìpẹ́.
Àmín.
A sì pẹ́.
Àmín.
Bá mi, ẹ̀yin náà mọ̀ sí i. Mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ẹ̀jẹ̀ mọ́ tẹ̀ láwọn ọlọ́run òkú. Àwọn ọlọ́run tí ò ríran, àní mo gbé ẹ báyìí, wọn ò gbé wọn.
Jésù ṣeun, àdúpẹ́, àdúpẹ́ tó fàánú gbà wá. Ẹlẹ́ṣẹ̀, kí ló ń dá ọ dúró?
Ah, àwọn òbí mi mọ̀ ni, àwọn ni wọn ò jẹ́ ń tẹ̀lé Jésù. Ìní bí mi nù.
Àwọn òbí rẹ kọ́ ni yóò dúró fún ọ níwájú ìtẹ́ ìdájọ́. Ẹlẹ́ṣẹ̀, kí ló ń dá ọ dúró?
Àwọn ọ̀rẹ́ mi ni, àwọn ọ̀rẹ́ burúkú ló yí mi ká, wọn gbà kí n bá Jésù rìn.
Má má jẹ́ kí àwọn ọ̀rẹ́ ó tì ọ́ wọ̀ náà, ọ̀la lè pẹ́ jù. Ẹlẹ́ṣẹ̀, kí ló ń dá ọ dúró?
Owó yìí náà ni, owó yìí náà ni ò tí ì jẹun yí rondo bọ́sọ̀dọ̀ Jésù látọjọ́ yìí. Owó yìí náà ni o.
Ìfẹ́ owó ó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀, òun sì ní gbòǹgbò ìwà búburú gbogbo. Ẹ kọ́kọ́ wá ìjọba ọ̀run àti òdodo rẹ̀, èyí tó kù bí owó, àlàáfíà yóò máa tọ̀ yín lẹ́yìn. Ọ̀la lè pẹ́ jù o. Ẹ gba Jésù lónìí. Ẹ dákun ná, níbo ló kù tá a tún lọ báyìí?
Kẹ̀mbẹ̀ sọnù ṣá.
Sọ? Kí ló tún fẹ́ ṣe? Mo ti dàtún bí nínú Jésù. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Mo ti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Mi ò bọ̀rìṣà mọ́ o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Mo ti daṣẹ́gun nínú Jésù. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? A ti borí rẹ̀, a ti ṣẹ́gun fún mi, a ti dá mi láre, a ti san gbèsè mi o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Mo ti jáwọ́ nínú òkùnkùn o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Jésù ti kú fún mi o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Ó ti gbé ikú mi ní ìṣẹ́gun. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Jésù sọ pé ó ti parí. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Mo ti ní ìtúsílẹ̀ o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? A ti borí rẹ̀, a ti ṣẹ́gun fún mi, a ti dá mi láre, a ti san gbèsè mi o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Ìmọ́lẹ̀ ti tàn sọ́nà mi o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ti gbà mí o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Jésù ti ta mí lólobó o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Ó ta mí lólobó, iye mi sọ. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? A ti borí rẹ̀, a ti ṣẹ́gun fún mi, a ti dá mi láre, a ti san gbèsè mi o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Mo ti dàtún bí nínú Jésù. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Mo ti jáwọ́ nínú òkùnkùn o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ti gbà mí o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Jésù ti sọ pé ó ti parí. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? A ti borí rẹ̀, a ti ṣẹ́gun fún mi, a ti dá mi láre, a ti san gbèsè mi o. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Ọ̀bì ó ti tán, ó ti tán. Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe? Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ ṣe?
It's soft the magic.